Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nígbà tí Alhaji Alabi Pasuma tí òun náà ń bẹ́ bí ọ̀gá ńlá gbogbo onífújì, Alabi Adé Alibarika, ọmọ Ṣéwù Fújì ilẹ̀ ìlọrin, gbogbo oríta àwọn bímọ. Wálé ti ṣá orí ẹ̀ ń bẹ̀ ẹ̀sìn wẹ̀rẹ̀ wọ́n ti dé, ọ̀gá ti dé, kábíyèsí ti dé, báàmì Adégẹyè, ọ̀gá ní ń bọ̀ yẹn, olú ọmọ ló ń bọ̀ yẹn.
Olóde Olúrọmọ òde òde towó towó òde òde tọ́là tọ́là òde ẹni tà ń retí lọ òde òròmọ ní gbèdé àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná irọ́ kò já wọn láyà bí òkè àràbà. Owó tí wọ́n fọ òní ayé ń fẹ́ tọ́lọ́run wọlé ẹni ayé yẹ láì fi tàbùkù sí olúwọmọ òde. Òde olúrọmọ òde ẹwọ pàdúrà òde ẹwọ pàpàpàpà òde pàtó mi ò lọ́mọ mi níbí òde. Olùmọ̀ni tèmi àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná irọ́ kò dá wọn láyà bí òkè àràbà ńlá ohun tí mo jí ẹni ayé ń fẹ́ tọ́lọ́run pọ́lé ẹni ayé yẹ láì fi tàbùkù sí olúrọmọ. Wọ́n máa ń bàtàlẹ́ ọ̀. Mọ́sà fámi àtàtà. Bọ́mọdé bá lówó lọ́wọ́. Ó ṣàgbàlagbà. Ẹ̀jẹ̀ àkọlé. Ó ṣàgbàlagbà. Ẹ̀jẹ̀ àmọ́ ìyí rẹ̀. Ìwà rẹ̀ lẹ́tí ẹ̀ tí wù la fi ń pọ́nlé.
Ẹ̀yìn ọlọ́tẹ̀ ẹ̀jẹ̀ tí ó dáyé ẹ̀jẹ̀ àṣà òṣà kẹ́kẹ́ àwọn ní ọ̀lẹ́yàdé òṣà kẹ́kẹ́ gbọ́dọ̀ lè jogbo.
Ìgúdẹ̀ lẹ́tì bókìdí aláṣẹ ìwé pọ̀ gbígbá. Ìgúdẹ̀ lẹ́tì bókìdí aláṣẹ ìwé pọ̀ gbígbá. Ìwòyí àná
lásọ̀rọ̀ ẹ̀ ìgúdẹ̀ lẹ́tì.
Fáìmán. Pàṣọ.
Fine man, handsome man.
Pàṣọ. Kọ̀ǹpútà. Ọ̀. Pàṣọ. Wọ́n náà lè. Àlàbí. Kò ní kú lọ́mọdé, onídàgbàyà, ẹnikẹ́ni kò ní má ṣe rẹ̀ ṣe. Pàṣẹ wọn ní fi ẹ̀ṣọ́ mẹ́lòmí, wọn ní fọ́ mẹ́lòmí ṣe ẹ́. Ibi tó ti ń gbówó jáde, àbòdí ní tóbi òkun, àbòdí ní tóbi ọ̀sà. Gbélẹ̀ ó ti yìí, ó ti yìí, ó ti yìí, gbélẹ̀ ó ti yìí. Wọ́n pàdé tẹ́
Ilé ó ti yè, ó ti yè, ó ti yè, ilé.
Ẹ̀fọ̀nà bí hàn mí.
Sọ́ni Olúwa ẹ̀fọ́nà bí omi.
Ẹ fàlàbí hàn mí sẹ́.
Orí Olúwa ẹ̀fà làbí hàn mí o.
Ọmọ níbi níran rẹ̀ fàlàbí hàn mí. Orí ẹ mo rí rìdídowó. Ìdí di something. Ìṣòro yọ. Ó bá mi ní Kẹjà. Ó bá mi ní Kẹjà. Ó jíṣẹ́ MC Olúọmọ, ó jíṣẹ́, ó jíṣẹ́ pé. Láìla ọmọ ọba Dubai tí mo kú. Ẹni tó fi í ṣe kò ní kú rẹ̀. Pàṣọ! Pàṣọ!
Ṣòtúndé, ìwọ ló ta wáyà sọ́run, owó sí láyé, Ọlọ́run ta wáyà padà, owó máa ń bọ̀ wá.
Máa jùrù ẹ lọ.
Ẹ̀mẹ̀mẹ̀.
Olójú Arábù. Pàṣọ. Olójú àṣẹ wá ṣe. Olójú àrédè. Wọ́n lè jọjú mi.
Iná lẹ́rí yẹn, iná lẹ́rí yẹn, ó lè ṣọmọ kéde ṣe.
Àṣẹ ó tó rí mọ́kà máa discuss. Jẹ́wọ́ fún wa bàbá kí ló wà. Nọ́mbà 10, àánú ẹ̀ ṣe mí.
Èmi ni màá jogún yìí mi.
Ìwọ ló máa jogún. Dára mọ́ láti dòde. Dára mọ́ láti dòde.
Ìkúṣùkú bá dòde lórúkọ, wọ́n ti fún ẹ lọ́gbọ́n ayé. Bóyá lárẹ̀sà wọ́n ti sa ẹlẹ́ fún òwe. Ó bẹ́ ọ̀rọ̀ fún ọ̀dọ́. Wọ́n sì gbé ẹ̀kọ́ gẹ́gẹ́ igi àgùnlá. Dandan ní ayé rẹ̀ ó. Nítorí wípé láti kékeré ló ti ṣe ayé ẹ̀ balẹ̀.
Aṣẹ́wó tó rí mọ́kà máa ń
Jẹ́
Onígèlè yìí o.
Sẹ́tẹ́lẹ̀, sẹ́tẹ́lẹ̀,
Dúpẹ́ kò tọ́pẹ́ dá. Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ kò ní sọpẹ́ rẹ̀. Ẹ tí olú ọmọ. Fine man ló kù. Ẹni tí wọ́n ní kò lè pàgọ́ lẹ́nu wa ní kọ́lé aláròkó. Àjànàkú ti ní gbó kìjikìji. Kò sí olùkọ́ tó tọ́pẹ́ dá. Tó rọ́wọ́ wọlé. Tó má kété lójú tètè rọ́wọ́ rí. Ó tún rọ́wọ́ tán, ó tún rọ́wọ́ rí. Ìdí kan wà lọ́nà Elédùmarè mo dúpẹ́ bàbá.
Òun máa ṣe wò ṣe. Òde ìrọ̀rùn àgbà tó lè tó dé ìrọ̀rùn àgbà tó lè. Ohun tí o bá ṣe, òun láyé máa fẹ́. Ọ̀rọ̀ tí o bá ti sọ̀rọ̀, òun láyé máa fẹ́. Ojú òbí ẹ̀ tì í, ojú kèé ta lójú ọ̀dọ́. Ayé ó máa fẹ́, ó sì máa fẹ́ ayé.
Zaria. Zaria.
Tóyìn máa bẹ oníbàjẹ́ ọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.